Bá a ti ń wọlé o, ẹ jẹ́ ká máa gbà á lọ́wọ́ àlàáfíà wa báyìí, àyè ń bẹ lẹ́yìn dáadáa. Ọ̀yà ẹsẹ̀ three square. Form our serve so that people will see. And then when the imam comes, ẹ dákun, àyè sì wà lẹ́yìn. No problem, no problem. Ẹ dákun, ẹ jẹ́ ká máa lọ sí ẹ̀yìn. Àyè wà lẹ́yìn. Ẹ dákun, àyè sì kún fún àwa tá à ń wọlé yìí. Ẹ jẹ́ ká máa gba apá àlàáfíà wa báyìí. Àwọn tí a wá wà ní ìṣẹ̀lẹ̀ ọdún òní wọn mú sáà kalẹ̀. Ẹgbẹ́ wọn ní ẹ mọ́tò kọ́ o, mọ́tò kọ́ o, mọ́tò kọ́ o. Ẹ̀ẹ́dẹ́ gbogbo bí àyè gbogbo bí. Àti géètì yìí ni pé ká máa gbọ́ ọ̀nà ẹ̀yìn iná láti rí i pé àyè sì ń bẹ lẹ́yìn. Ẹ dákun, bá a ti ń wọlé yìí báyìí ni ẹja máa lọ. Àyè ń bẹ lẹ́yìn dáadáa. Ẹ dákun, ẹ jẹ́ ká máa báyìí ni ẹ máa gbà lọ. Ẹ wá dákun, sẹ́yìn ẹ̀wọ̀n bá ti wà àti súnmọ́, ẹ jẹ́ ká súnmọ́ ẹ̀yìn, ẹ dákun látẹ̀yìn, ẹ já súnmọ́ ẹ̀yìn díẹ̀, ẹ já súnmọ́ ẹ̀yìn.
Ọ̀sáré lẹ́yìn mọ́.
Ẹ dákun, àwọn aláàbí, ẹ dákun, tọkọdà ẹgbẹ́ ìjọba ọyẹ ẹ wá súnmọ́ ẹ̀yìn.
Méjì.
Ẹ dákun, bí a ṣe ń wọlé, àyè wà lẹ́yìn. Ẹ dákun, ẹ Ká máa gba ọ̀nà àlàáfíà báyìí. Àyè sì wà lẹ́yìn. Àfẹ́kẹ́ nìkan kan ó ṣe wípé. Ẹ dákun, fífi tá a wà náà ní ká wà. Ẹ dákun, oníkálukú ó dúró bí tí wọ́n wà. Bá a ti tò yí náà yẹn, ẹ ká tó. Ẹ dákun, ẹ jẹ́ dúró bẹ̀rù, ẹ dákun, ẹ má dúró níwájú àwọn ìmáàmù. Ẹ dákun, ẹ má jà dúró níwájú àwọn ìmáàmù. Ẹ má jà dúró níwájú àwọn ìmáàmù, ẹ dákun. Gbogbo àwọn tá a sábà dáhùn kárí pé a lọ ẹ̀yìn, a má dúró níwájú àwọn ìmáàmù. Sáfù wa ti wọ́, ẹ dákun, ẹ fún máyì sáfù ti wọ́. Ẹ dákun, lẹ́yìn ẹ̀yìn, àyè ń bẹ, àyè ń bẹ lẹ́yìn.
Àwọn èèyàn sún sẹ́yìn. Àwọn èèyàn sún sẹ́yìn.
Ìjọba náà ti sọ fún ọ láti kàn yín.
Wọ́n lè fi yá o.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Salamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah.
Ẹ̀dá wọ́n ti ṣètò àwọn tí wọ́n fi ẹnì kíní, wọ́n ti ṣètò àwọn tó fi ẹnì kejì pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀dá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ti ṣètò àwọn tí wọ́n fi ẹnì kíní, ẹnì kejì.
Allahu Akbar. Allahu Akbar.